Kọlọ́run má jẹ́ á ṣòfò ọmọ o. Aishatu ló tẹ́ ọmọ sí inú ilé, inú kànga ni wọ́n ti padà wàá rí ọmọ oṣù 2 o. Níṣẹ́ ni àwọn ará àdúgbò Maiduku ní agbègbè Sango nílùú Ìlọrin tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Kwara ni wọ́n ń pariwo pé irú kí leléyìí lẹ́yìn tí ọmọ oṣù 2 tó di àwátì nínú yàrá tí ìyá rẹ̀ tẹ́ sí lọ́jọ́ 25 oṣù karùn-ún ọdún 2025. Òun náà mà ní ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀ o, níbi tí ìṣẹ̀lẹ̀ yìí ti wáyé ní ojúlé kẹsàn-án àdúgbò Maiduku. Obìnrin kan tó jẹ́ abilékọ tí orúkọ rẹ̀ ń jẹ́ Aishatu Tairu ló mà fi gbé bọ́nú níbi nǹkan bíi aago 8:30 àṣálẹ́ wípé òun tẹ́ ọmọ òun sínú yàrá, ṣàìdédé lọ́mọ di àwátì. Nígbà tó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀, Aishatu Tairu pẹ̀lú omijé lójú, abiyamọ màkú ọ̀rọ̀ ọmọ o, ló ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́ o wípé ọmọ òun tó jẹ́ ọmọ oṣù 2 lòun mà tẹ́ sínú yàrá lórí ibùsùn rẹ̀ nígbà tó ń sùn. Ọmọ òun lórúkọ rẹ̀ ń jẹ́ Àdàmú Tairu o, tóun sì filẹ̀ sínú yàrá láti lọ kírun lẹ́ńkùlé kóun ó tó padà dé láti ibi tóun ti lọ kírun lẹ́ńkùlé. Òun náà mà ní Àdàmú Tairu tó jẹ́ ọmọ oṣù 2 ló mà ti wá di àwátì báyìí o. Nínú àlàyé ìyá ọmọ fúnra rẹ̀, ó ní nígbà tó di bí nǹkan bíi aago 8:30 tóun ṣẹ̀ kírun tán lòun sọ fún ìkan nínú àwọn ẹ̀gbọ́n ọmọ òun náà wípé kó lọ wo àbúrò rẹ̀ lórí ibùsùn nínú yàrá tí wọ́n tẹ̀ sí o. Àmọ́ nígbà tí ó máa padà dé, ó náà ò bá àbúrò òun bẹ̀. Làbíàmọ́ bá dìde wípé láì ṣàbẹ̀rẹ̀, odindi ọmọ wà nínú yàrá, ó sì ní rí i. Lòun bá dìde o láti wọnú yàrá lọ nítorí ó yà òun lẹ́nu nígbà tí ẹ̀gbọ́n rẹ̀ ń sọ wípé òun ò rí àbúrò òun ń bẹ̀. Ṣùgbọ́n baba ńlá kú ìyàlẹ́nu bẹ̀ ni wípé ńgbà tóun náà máa wọnú yàrá, òun ò mà rọ́mọ oṣù 2 o. Ọmọ oṣù 2 ti dàwátì nínú yàrá. Èyí ló mú kí Aishatu tó ti gbé bọnú tó sì pariwo sí gbogbo àdúgbò. Gbogbo ará àdúgbò ni wọ́n jáde, ni wọ́n bẹ̀rẹ̀ sí ní wá ọmọ oṣù 2 káàkiri àdúgbò. Aishatu tẹ̀síwájú pé nígbà táwọn gbìyànjú láṣálẹ́ ọjọ́ náà títí táwọn wá ọmọ oṣù 2 táwọn ò rí i, àwọn mà tún tẹ̀síwájú láti lọ sí àgọ́ ọlọ́pàá láti lọ́ọ́ fẹjọ́ sùn àti láti fi ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ ọ̀hún náà tó wọn létí o, kí wọ́n lè ràn wọ́n lọ́wọ́ pẹ̀lú láti bá wọn wá Àdàmú ọmọ oṣù 2. Ó ní lẹ́yìn ọjọ́ kẹta làwọn rí aṣọ ọmọ náà lẹ́gbẹ̀ẹ́ kànga. Ta ló bọ́ aṣọ lọ́rùn ọmọ? Ilé karùn-ún sí ilé tí Aishatu ń gbé, kànga tí ń bẹ níwájú ilé ọ̀hún náà, òun náà ni wọ́n mà ti rí aṣọ ọmọ ọ̀hún lẹ́gbẹ̀ẹ́ kànga yìí. Ẹ wò ó, nígbà tí wọ́n máa wo inú kànga yìí, òkú ọmọ oṣù 2 ni wọ́n mà rí tó léfò téńté sórí omi nínú kànga. Ta ló ju ọmọ sínú kànga? Ta ló bọ́ṣọ lọ́rùn ọmọ tó fi jù ú sínú kànga? Aishatu ìyá ọmọ náà tó jẹ́ ìyá ọmọ oṣù 2 yìí ló tún ti gbé bọnú, kódà tó ní ìṣẹ̀lẹ̀ yìí bà òun nínú jẹ́ púpọ̀ nítorí òun jìyà gan lórí ọmọ òun kóun tó di bíi. Bẹ́ẹ̀ sì rèé ló ń pè fún ìdájọ́ òdodo. Ẹ̀wẹ̀ nínú ọ̀rọ̀ eléyìí tó tún jẹyọ jáde sọ́wọ́ àwọn akọ̀ròyìn, ẹni tó jẹ́ alūkkóró fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Kwara, Adétòun Èjìrẹ́ Adéyẹmí, ó sọ nínú ọ̀rọ̀ wọn wípé ọ̀rọ̀ ọ̀hún ti dé ọwọ́ wọn, bẹ́ẹ̀ sì rèé ó ti dé etí ọlọ́pàá ní tòótọ́, táwọn sì ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ ìwádìí. Kódà agbẹnusọ ọlọ́pàá ọ̀hún náà ṣàlàyé pé àgọ́ ọlọ́pàá tó wà ní Kúlẹ̀ǹdè ní ìlú Ìlọrin ni wọ́n kọ́kọ́ lọ́ọ́ fi ẹjọ́ sùn kó tó di wípé wọ́n gbé ẹjọ́ ọ̀hún náà wá sí olú iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Kwara fún ẹ̀kúnrẹ́rẹ́ ìwádìí. Àkójọpọ̀ ìròyìn ọ̀hún náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé àwọn èèyàn mẹ́jọ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n rí i pé wọ́n jẹ́ afurasí gbòógì tó ṣeé ṣe kó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ní ọwọ́ àwọn ọlọ́pàá ló ti tẹ̀ báyìí o. Tí alūkkóró ọlọ́pàá ọ̀hún náà sì ń fi ọ̀dí ọ̀rọ̀ náà múlẹ̀ wípé Àwọn yóò tẹ̀síwájú láti ṣiṣẹ́ ìwádìí eléyìí tó yè kooro dáadáa láti lè mọ ohun tó ṣokùnfà àti ẹni tó ṣiṣẹ́ láabi ọ̀hún náà tí wọ́n gbé ọmọ yìí láti inú ilé lórí ibùsùn tọmọ ń sùn, tó di pé wọ́n bọ́ṣọ lọ́rùn ọmọ tí wọ́n kó sẹ́gbẹ̀ẹ́ kànga, tí wọ́n sì ju ọmọ yìí sínú kànga tí ọmọ fi wá léfòó lórí omi nínú kànga. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger lópin ọ̀sẹ̀ tó kọjá lọ lọ́hùn-ún látàrí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù, àwọn èèyàn ni wọ́n sì ń ka ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọn tí wọ́n ti gbẹ́mìí mì nínú omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù títí dàkókò yìí o. Kódà wọ́n ní pẹ̀lú ibùsùn ni omi gbé ọ̀pọ̀lọpọ̀ èèyàn lọ lójú oorun wọn ní ìṣẹ̀lẹ̀ míì ló ti ṣẹlẹ̀. Àwọn ènìyàn ní ìlú Mọ́kúá ní ìpínlẹ̀ Niger sì ń ka àdánù wọn lẹ́yìn tí ẹ̀kún omi tó ba ọ̀pọ̀lọpọ̀ dúkìá jẹ́ tó sì tún gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn lọ. Ṣùgbọ́n ó ká dúpẹ́ lọ́wọ́ àjọ tó ń rí sí ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún àjọ NEMA, tí wọ́n sì ti kéde wípé àwọn ti bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ lórí rẹ̀ lójúnà láti lè wá ààyè fún àwọn tí omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ti gba ilé lọ́wọ́ wọn. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀mí dúkìá ló máa bá a lọ. Ohun tó ṣe ní ní kàyéfì òun náà ni ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tó jẹ́ pé wọ́n jọ́mọ ìyá àbí wọ́n jẹ́ mọ̀lẹ́bí tí omi wọ́ lọ lẹ́ẹ̀kan náà. Àwọn mọ̀lẹ́bí kan tó jẹ́ 12 ọ̀tọ̀ọ̀tọ̀ lómi wọ́ lọ. Wọ́n tún ṣẹ̀ ṣàwárí àwọn míì tí wọ́n jẹ́ ọmọ ìyá mẹ́rin tí omi wọ́ lọ ní agbègbè ọ̀hún náà. Ẹ wò ó, ọ̀rọ̀ omíyalé àgbàrá ya ṣọ́ọ̀bù tó ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Niger yìí, Elédùmarè yóò bá wa fi àánú dáwọ́ rẹ̀ dúró, yóò sì dáwọ́ ìbínú rẹ̀ dúró lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Ẹ bá wa subscribe sórí ìkànnì Olómi Ọgbọ́n TV.